Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wàsó ìgbé ojú inú mi ẹyẹ mi. Gbogbo ọ̀rọ̀ tí mo bá wí, ẹ máa kọ́ sílẹ̀ àdàbà mi. Orí mi ní ọ̀. Ẹbí ní sàrẹ̀mú ló fòwò sẹ́nu mi.
Orí mi ní o.
Tòró mi bàbá bàbá kú wá sọ ìgbé. Ọjọ́ bàbá mú Síkírù. Síkírù jẹ́ bàbá báyìí pé adé ayé wà sí mi.
Orí mi ní o.
Àwa dúró tí Ìṣọ̀lá adé, bá mi Ìṣọ̀lá adé kẹrì. Olórí àyájọ́ pátápátá. Everybody, bam bam. Adé ní olórí. Olórí ilé, olórí ilé. Ìṣọ̀lá adé
Olórí ilé.
Gbogbo lé lóní kí ẹ.
Olórí ilé.
Tuwálè. Bàbá Ìṣọ̀lá adé.
Olórí ilé.
Ẹni ní sàròdé kọ́mọ́dà kí ẹ.
Olórí ilé.
Orúkọ sí kí wọ́n gbé. Apájẹ́lọ́lá Bàrísà.
Olórí ilé.
Ìṣọ̀lá Adédèyè mo kí ẹ kí ẹ.
Olórí ilé.
Bàbá Ìṣọ̀lá Adédèyè.
Olórí ilé.
Gbogbo lé lọ́wọ́ ẹ̀ ló wà.
Olórí ilé.
Gbogbo lé lọ́wọ́ ẹ̀ ló wà.
Olórí ilé.
Ẹ kú ara fẹ́ra kù ní síkà Adédèyè.
Olórí ilé.
Ìṣọ̀lá Adé.
Ìṣọ̀lá Adé.
Oṣó máa wọlé.
Máa wọlé máa rọra.
Ọlọ́pàá dé máa wọlé.
Máa wọlé máa rọra.
Búkì máa wọlé.
Máa wọlé máa rọra.
Òṣòdúrà máa wọlé.
Máa wọlé máa rọra.
Oṣó. Búkì máa wọlé.
Máa wọlé máa rọra.
Ọlọ́pàá dé máa wọlé.
Máa wọlé máa rọra.
Èèyàn bá dé kò wọlé.
Adé oníyọ̀ kiri.
Èèyàn bá dé kò wọlé.
Adé oníyọ̀ kiri.
Gẹ́gẹ́ bí mo ṣe ń wí. Ìṣọ̀lá Adé lódìlé mú. Ẹbí ní sàrẹ̀ mú. Wọ́n jẹ́ bàbá sálẹ̀ fún gbogbo ìlú nílùú Nàìjíríà ń bí. Àrẹ̀mú Adé, ó kú àtọ́ ẹ̀bá mi. Ọlásùpọ̀ mi Àrẹ̀mú Adé mi. Bàbá Ṣínà mi Àrẹ̀mú. Bàbá Tí mi ò pé mi. Bàbá Tolútolú mi Àrẹ̀mú Ọ̀làṣùpọ̀. Ọ̀túnba Steve Anífowó ṣe láti Washington DC, mo kí yín. Ọ̀rẹ́ ta ọ̀rẹ́ ti bàyú mi àṣàbá. Ẹ máa kó àdúró ti Ṣọlá lóde yé mi. Steve Anífowó ṣe Washington DC l'Amẹ́ríkà, mo kí yín. Ẹ kú àdúró tiwa. Gẹ́gẹ́ bí mo ṣe wí. Ọ̀rọ̀ nínú ìbílẹ̀ yìí. Àrẹ̀mú kọ́ padà bàbá sàlẹ̀ pátápátá. Gbogbo pátáyé bá ń jẹ́ Ọlásùpọ̀ Àrẹ̀mú. Ó bọ́ àtọ̀ Àrẹ̀mú ẹgbẹ́. Bàbá bàbá tèmi olúwayé òní ìfújì ni. Lẹ́gbẹ́lẹ́gbẹ́ la fi ṣe. Èèyàn tí ó bá tó lẹ́yìn àrẹ̀mọ́ bí ìyá ni ó tó lù ààrẹ o. Ẹni tó bá sọ́jà yìí tí yóò gbọ́ o, Àrẹ̀mú wọn láṣùpọ̀ bàbá àṣàlẹ̀ ẹgbẹ́ onílù ní Àrẹ̀mú wọn láṣùpọ̀ wa. Orí bá yìí sí fún mi Àrẹ̀mú Ọlásùpọ̀ Àrẹ̀mú ó bọ́ àpọ̀ ẹ̀ òwe. Kókókókó báyìí ká lọ bá ń lè. Àwọn adúgbò bá ní yín níwájú. Òbí kọ́ padà tó pẹ́ fún mi. Tímọ́tímọ́ Adébíyì sọ̀rọ̀ aládé. Òun ní bàbá sàlẹ̀ gbogbo nínú ní ilẹ̀ pátápátá. Ó dúró tà lórí pẹ̀lúpẹ̀lú. Ìṣọ̀lá Adé, Ìṣọ̀lá Adé. Sọ̀ni ẹ̀rẹ́ lórí àyájọ́ Ìṣọ̀lá Adé. Ha!
Ṣe lásìkò.
Sọ́jí mi ẹ̀sọ́ yẹ máa bá ní wọ́n ṣe wí bàbá ọlọ́mi. Ọkọ̀ ẹ̀xábẹ̀. Àwọn jẹ́jọ́ ọkọ̀ bí ọ̀la ayábà àṣìmọ̀ àbí ọ̀la. Kì í ṣe mímọ́ ṣe alára bí.
Kì í ṣe mímọ̀ ṣe.
Ṣèkó wà láwùrọ̀ ọmọ yàrá fún ẹ tàbí kékeré.
Kì í ṣe mímọ̀ ṣe lásìkò.
Ìṣọ̀lá Adéníyì. Ó kọrin sí mi lẹ́nu sọ̀rọ̀ ẹlọ́dẹ́. Aládé Adéníyì kò pẹ́. Gbogbo wa ló ń bẹ lẹ́yìn ẹ̀ sọ̀rọ̀ Adéníyì. Ẹ máa kó àgbẹ̀ kú o. Olórí gbogbo àyájọ́ pátápátá, àyájọ́ tó bá gbé nínú àìdè ní Nàìjíríà ni. Hallelujah. Mo kí ẹ kí ẹ. Ọba Suleiman Adékúnlé Báńgbádé Ọlọ́fínì Ìṣẹ́ni. Àwọn olóògùn fún mi ní èkó kí bàbá kú àìkú òtí. Fàdébí ní sọ̀rọ̀ aládé. Hallelujah. Ògbó àkọ́ ẹ̀fà mi. Ẹ̀yin bàbá yìí, tẹ́ ẹ bá fẹ́ pé kó owó bàbá sálẹ̀. Ẹ̀ ń láti bá mi dé dọ̀gọ̀. Ẹ̀ bá mi dé abẹ́ olúmọ̀ wá sí ilé. Torí ara rẹ̀ mú, ara rẹ̀ mú. Àrẹ̀mú ọ̀la ṣùgbọ́n ara rẹ̀ mú. Àwọn sọ̀ní alárẹ̀ ní alárẹ̀ mú. Àwọn tí sọ̀ní alárẹ̀ ní alárẹ̀ mú. Wáyé lè fi kí ìlú mi. Àgbájẹ́bẹ́lá bá rí ìgbà òwúrọ̀ mi láyé. Ìgbé ayé ní wàhálà sí ìlú máa ń dúró. Ọmọ tó ọgbà rere kéwàá ní ọ̀rọ̀ tí àyìnbó lóbi lóbi. Kò bínú ẹni kan. Lásùpọ̀ mi, lásùpọ̀ mi. Àwọn tí sọ ní aládé mi, lásùpọ̀ mi. Àwọn sọ ní aládé mi, lásùpọ̀ mi. Àìdí ara mi. Ẹ má gbàgbé, eré ọ̀gá ni wá ṣe, olúwayé mi ìbújì ní ọ̀rọ̀ mi. Sáwọn Abíọ́lá, Honorable máa wọlé. Ṣẹ̀dá pẹ́lá mi máa wọlé àràmbá. Member, Federal House of Representatives.
Lákòókò ọ̀nà ìborí sí. Kùsì kábà Àjọkẹ́ Adé. Ọmọlábí ọmọ Oyèdọ́kun. Mo kí ẹ kú àdúgbò lókè. Akọni ní jọ mi. Fọlárin ní kí ẹ. Fọlárin kò ní níwájú, kò ní lẹ́yìn. Ọkọ ṣoṣo àjànàkú. Tí mi gbọ́ kìí yìí kìjì. Kábí kan ṣoṣo ọ̀gá. Ó sọ ṣẹ́ẹ̀kù ẹgbẹgbẹ̀rún ọ̀mù ọmọ lọ. Ìkọ́ pàtàkì ní ẹ́. Fọlárin lọ́wọ́ akẹ́kẹ́ yìí síká. Ọlọ́run adá ẹ̀ lábàá òní kú mọ́ wa lọ́wọ́. Mo kí ẹ kú àdúgbò lókè gbogbo ẹbí pátápátá. Mísíkà dé lẹ́yìn àdédé ọmọ rẹ̀. Àbí mi, àbí mi. Àwùlẹ̀ àbí mi, àbí mi. Báńkẹ́ Adékòrò máa wọlé máa wọlé máa rọra. Àìdí ẹ̀rọ bá bí. Bí mo ṣe ń pe Fọlábí, ọmọ tó Oyèdókun, André, mo kí ẹ kú àdúró tì Sọ̀ní Aládé, Ìṣọ̀lá Gbẹ̀gẹ̀yẹ. Ọkọ̀ yẹn wà ń gbé mi André. Mo máa ń kí ẹ kí ẹ André mi. Ọlọ́dúnrún mi Andrew. Ọkọ̀ yẹn wà gbé mi bèbí. Èèyàn pàdé kòró arábọ́ bí. Bákan náà ọkọ̀ àyíkẹ́. Gbogbo yẹn kó àdúró tì. Fákọ̀tí Fọlárin George. Ọmọ Gbadébẹ̀ èmi Àjọkẹ́ Adébísí. Táyọ̀ ọmọ Bálákì mọ̀ kí ẹ kí ẹ ò ní ìlú Ìjẹ̀bú Òde. Ṣé o Táyọ̀ mi, Táyọ̀ mi. Ọmọ Fọlárin yọ, Fọlárin yọ. Ọmọ Káyọ̀dé, Káyọ̀dé. Nígboro Èkó, nígboro Èkó, Táyọ̀ mi, Táyọ̀ mi. Láti bí lè Chicago, Táyọ̀ mi. Ọmọ ọmọdé dúdú òsínà, Táyọ̀ mi. Ọmọ ọmọdé dúdú òsínà, Táyọ̀ mi. Ọmọ Káyọ̀dé.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.